Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, àṣírí ti tú báyìí o. Ẹni tó jí àbúrò Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì gbé àti àwọn ìbejì rẹ̀, Olóró lonítọ̀hún jẹ́. Olóró náà ń pè ó. Ta ló mú Olóró? Báwo náà ṣe mú Olóró? Àwọn kan sọ pé olóyè Sunday Igboho àtàwọn ọmọ ogun rẹ̀ ni. Àwọn kan sọ pé irọ́ o, wípé ọlọ́pàá ló mú un. Ẹ wò ó, bí olóyè Sunday Igboho àtàwọn ọmọ ogun rẹ̀ bọ́n ṣe mú Olóró, òun ni mo fẹ́ ṣàlàyé fún yín nínú fídíò yìí. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ títí dópin. Ẹ má gbàgbé, ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe, lágbára Ọlọ́run, ẹ ò ní fọwọ́ ọ̀hún, ẹ ò ní fi gbé ọmọ sí o, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o. Ó yá, ẹ jẹ́ ká jọ wo fídíò náà.
There are rumors going around that Sunday Igboho has hands in this rescue operation. How true is that?
I'm not aware of that.
Ohun tó ṣẹlẹ̀ ní pàtó láàrin ìṣẹ̀lẹ̀ yìí táwọn kan sọ pé olóyè Sunday Igboho mọ̀ sí, àwọn kan ní olóyè Sunday Igboho mọ̀ sí, ọlọ́pàá ló ṣiṣẹ́. Ó wá rí ọ̀tẹ́ ní èpò òdù ọ̀yà tó bá wà, àwọn tí wọ́n sọ náà, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho dénú ni. Àmọ́ gbogbo tá a bá fẹ́ ṣe lónìí, tọ́lọ́run bá ti kúni lọ́wọ́, yóò lò ó ṣe, nítorí Ọlọ́run ọba mi ni paríparí ọlá, ọba tó mọ ohun gbogbo tó sì lè ṣohun gbogbo, alábẹ́nu àṣàṣe ajagun mọ́fìtì bá ṣe gbogbo tẹ́lẹ̀dùnmọ̀rì bá lọ́wọ́ sí yóò mọ lọ níkùnkùndùn ni. Ẹ má jà á gbàgbé àwọn ọmọ tí wọ́n kó yìí tó jẹ́ àbúrò former minister olóyè Pẹ̀ǹkẹ̀lẹ̀. Àwọn èèyàn ní àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni tá a mọ̀ sí Oseni Rufai tweets, and I quote, "Sunday Igboho rescued and hand over the kidnappers to the police." Àwọn kan tó wá kọ pé Sunday Igboho has denied what Oseni Rufai said. Ta ni ń parọ́? Ṣé Oseni ní ń parọ́ ni, àbí àwọn journalist tí wọ́n ní wọ́n deny? Àbólóyè Sunday Igboho gan ní ń parọ́? Ta ni ń parọ́? Àbáwọn ọlọ́pàá ni wọ́n gbóríyìn fún olóyè Sunday Igboho? Orí ẹjẹ́ àlá pápápá làdóbò àṣírí kó má bàa buni jẹ. Múdíá tí ń gbẹ́kún lémú ó sàn jáde lébọ̀ tí ń gbẹ́ran lọ́jà lọ. Èèyàn tó bá níṣẹ́ lọ́wọ́ ní ó pọ̀jọ́ Monday lọ́jọ́ ajé, wòlíì kan ò ní pọ̀jọ́ Sunday lọ́jọ́ òsinmi, nítorí ọjọ́ ọṣẹ́ tiẹ̀ tó fi ń wọlé ni. Ó wá ní kí ló ṣẹlẹ̀ ní pàtó? Ṣólóyè Sunday Igboho mọ̀ sí ẹni tí wọ́n mú? Kí lorúkọ rẹ̀? Níbo ni wọ́n ti mú? Àwọn wo ló mú? Àkókò wo ni wọ́n mú? Lọ́jọ́ wo ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́? Mò ń fi àkókò yìí sọ fún wa, tẹ́ ẹ bá wo fọ́nrán, I think the commissioner for police just went to the scene of the operation today. Wọ́n lọ nírọ̀lẹ́ bí nǹkan bí after 5. Àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ yìí, àtàbújá ni wọ́n ti wá. Moses ní olórí wọn, and they are 12 in numbers. They came down from Abuja. Wọ́n ní case kan tí wọ́n wá ṣe nípínlẹ̀ Ọ̀yọ́, àmọ́ lákòókò tí case yìí bọ́ sí, wọ́n wá kí olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho wá ní lágbájá, mò ń tẹ̀lé kankan, àmọ́ tọ́lọ́run bá ní mo rí, màá pè yín. Báwo lolóyè Sunday Igboho ṣe wá mọ̀ wípé lágbájá ni ó ṣiṣẹ́ yìí? Tá a bá gbàgbé, wọ́n jí àwọn ọmọ ìyá àtìyá wọn gbé. Wọ́n jí àwọn ìyá àtàwọn ọmọ yìí gbé bíi ó ti lọ bí ọkọ̀ ọjọ́ 9 sí 10 lónìí. Nígbà tí wọ́n jí wọn gbé, gbogbo alárí òyìn yìí, ìròyìn pọn omi tó kù sí ọkọ̀ olóyè Sunday Igboho pé àkílẹ̀ léyìí. Olóyè Sunday Igboho wá béèrè pé mo náà ti kó wọn gan. Wọ́n ní wọ́n kó wọn níbì kan nínú Ìbàdàn. Olóyè Sunday Igboho wá wò pé tá a bá wá ní bandit ní jiyàn gbé, tá a bá ní bandit ní jiyàn gbé, ṣó yẹ kó wá jẹ́ wípé láàrin ìgboro? Kò ju jọ́kejì ẹ̀ lọ ni wọ́n wá ṣe fídíò. Èèyàn kan bí tí wọ́n ti ń jí wọn gbé, ó ṣe fídíò, ló wá rí fídíò bí tí wọ́n ti ń jí wọn gbé. Wọ́n wá rí mọ́tò kan bẹ̀ bíi Corolla, bọ́mbà rẹ̀ jẹ́ black. Olóyè Sunday Igboho wá wò pé mọ́tò yìí, ọmọ ìgboro wo ló ní ló ń lorú mọ́tò yìí? Ẹ̀dẹ̀mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò fi gbogbo ọwọ́ jẹ̀dẹ̀ ẹran, gbogbo àwọn ọmọ ìgboro náà ni wọ́n máa ṣe kábíyèsí kábíyèsí. Olóyè Sunday Igboho ránwó níṣẹ́, ó sì bí àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́, ta ló lo mọ́tò yìí? Ta ló lo mọ́tò yìí? Tó ní kálukú bá wà ní lágbájá ni, ara iṣẹ́ rẹ ni tó ga, ẹni iṣẹ́ rẹ ni. Títọ̀ wọn bá sọ, wọn ní lágbájá ni, lágbájá ni, lágbájá ni. Nínú èèyàn bíi 10, èèyàn 8 sí 7 ti sọ pé lágbájá ni. Ìgbà tí wọ́n dárúkọ ẹni yìí, wọ́n ní Olóró ní jẹ́ Olóró. Látijọ́ yìí lolóyè Sunday Igboho ti wò wípé ẹ̀jẹ̀ àṣìṣe káwó olóró yìí. Ìgbà tí wọ́n tún ìpìlẹ̀ olóró yìí wò, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣerú iṣẹ́ báyìí.
Láwọn iṣẹ́ tó jọmọ́ báyìí tó yẹ pé bí wọ́n bá ṣe case yìí ní fúlẹ́fúlẹ́, wọ́n tún jùlẹ̀. Lolóyè Sunday Igboho fi wò pé àwọn ọlọ́pàá tí wọ́n wá látàbújá yìí lájẹ́ kí wọ́n ṣiṣẹ́ yìí, ni wọ́n fi láǹfààní ni wọ́n pe IG àti Inspector General wípé àwọn lágbájá ni wọ́n ṣiṣẹ́ yìí, kó mọ́ bàa rí pé wọ́n fi ọwọ́ lé jọ̀rọ̀ yìí nípínlẹ̀ Ọ̀yọ́. Ìgbà tó di jẹrin, ó kù dẹ̀dẹ̀ kí wọ́n débi tí ọkùnrin olóró tí ojú kan ń dùn tí toróhùn ní ringleader. Ìgbà tí ó di níjẹrin, ó kù dẹ̀dẹ̀ kí wọ́n débẹ̀, nítorí olóyè ń pín àwọn boys sí oríta kọ̀ọ̀kan wípé ẹ máa ṣọ́, tẹ́ ẹ bá ti rí ẹ̀jẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n olóyè ò sọ nǹkan tó ṣẹlẹ̀ fáwọn tí wọ́n fi síbẹ̀. Tọ́ bá ti tó ní àlàyé àrí ní side challenge o, àlàyé àrí lágbájá side ìwórodò, wọ́n ń tẹ̀lé ẹ̀. Ẹ sì mọ̀ bóyá òun náà ní format ìjẹrin wọn bá mu ní déédéé agogo 4:30 láàárọ̀ mọ́ hòtẹ́ẹ̀lì kan tó sùn. Àmọ́ ìgbà tí wọ́n fi débẹ̀, ó ti dúbẹ̀ ìwòrò. Ìgbà tó wá di àyà àná yìí, kódà olóyè wà ní meeting lọ́wọ́ nìkan lára àwọn boys yìí ń pe nọ́mbà wọn. Èmi mú fóònù lọ́wọ́ báyìí, mò ń wo fóònù pé kí leléyìí ń pè sí. Ìgbà tó yá, ẹni tó ń pè wọ́n yẹn wá pe nọ́mbà tèmi gẹ́gẹ́ pé, "Ah, Wisdom, mò ń pe nọ́mbà olúwa mi, wọ́n gbé." Mo ní wọ́n gbé. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní à, wọ́n bẹ̀ mí iṣẹ́ kan ní iṣẹ́ dẹ́ important, mo ti rí kinní yẹn, ó ti rí kinní yẹn. Mo wá lágbájá, àwọn náà wá gbé fóònù. Ẹsẹ̀kẹsẹ̀ lolóyè wá pé àwọn boys wípé ẹ lọ dúró bí báyìí, yóò kọjá bí báyìí. Olóyè Sunday Igboho àtàwọn ikọ̀ ọmọ ogun wọn la lọ síbi tá a tó fẹ́ gbà kọjá. Ó dàbí kí kinní kan lójú òpó kẹ wá dóde lójú òpó pé bíbáyìí náà ni wọ́n gbà. Àwọn ni wọ́n wá mú olóró tẹ́ ẹ̀ rí tójú kan dùn tí kan pàkàjẹ́ yìí. Wọ́n wá mú tán. Nígbà wọ́n mú tán, kó má bàa dàbí pé olóyè ó tún jẹ́ iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́, kó má bàa di wípé Yorùbá ní sọ ní àákìdẹ́ni tí kíní tí Yorùbá bá sọ fún yàn pé bẹ́ẹ̀ tiẹ̀ rí bọ́ bá yẹ yìí náà lẹ́sọ pé tiẹ̀ pọ̀ tá a ránṣẹ́ kò ju iṣẹ́ tó lóye Sunday Igboho ṣe fúnra ẹ̀ lọ. Àmọ́ let's carry the police along. Wọ́n wá pe officer, àwọn officer tó wá látàbújá tí wọ́n lé case káwá yìí, wọ́n wá pe Moses pé lágbájá yìí, òun ló jẹ́ ọmọ Pẹ̀kẹ̀lẹ̀ àti àwọn àbúrò rẹ̀ gbé. Àwọn ọlọ́pàá yìí gan béèrè pé, "What evidence do you have?" Olóyè ní ẹ má bí mi lẹ́jọ́, ẹ sán etí ẹ̀, ẹ tọ́ṣù ẹ̀, yóò jẹ́wọ́. Ẹ bí wípé ta ló ní mọ́tò yìí. To God be the glory. Kò làwọn lóògùn. Nígbà tí ó fi tó àárín ìṣẹ́jú 10, fúnra rẹ̀ ló kà ó sọ àwọn táwọn ọjọ́ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lálẹ́ yẹn bí nǹkan bíi around wọ́n ti wà lórí, wọ́n ti mú olóró ní aago 6 ìrọ̀lẹ́, around 6 o'clock in the evening, tí gbogbo ilé ẹ̀ṣẹ̀ ń rí lálẹ́ yẹn, around 6 o'clock in the evening, and he confessed within 20 minutes. When he confessed, the news was not broadcast yet, not until the children, the twins were rescued and their mother. Ìgbà tó lóye mú olóró tán ló fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ni wọ́n wá jọ lọ sínú igbó ibi tó gbé wọn pamọ́ sí. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyí, nítorí ọlọ́pàá àwọn náà gbéṣẹ́ wọn lárugẹ. Àmọ́ lábẹ́ pàtàkì, let's acknowledge those who support you in terms of security. Don't let us look them as if they are ephemeral. They do not add any value to the security in the process or the crime scenes. So after the captured, ló fi jẹ́ pé àwọn fọ́tò àti fídíò tí mo post yẹn, ẹ ti rí wípé torí gbà tí mo post news bí nǹkan bíi aago 8 àbí 7 àná, àwọn èèyàn ní fake news, fake news, kó tó wá di pé ojú gbogbo yín wá rí, kí n tó wá fi fídíò sí nílé ta wà ní after 12, tí mo rí pé wọ́n ti kó wọn délé bàbá wọn àárọ̀ yìí. Àwọn òun ló wá wà níṣẹ́ yìí ló fi jẹ́ pé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ta la fẹ́ fi mú hàn táwọn oníjẹ̀bù wálé? Ọmọ ìyá ń para wọn nítorí owó, ọmọ bàbá ń ṣera wọn léṣe nítorí àpèkánukù. Àmọ́ mi ò tí ní láǹfààní láti nà ń bẹ́ẹ̀. Àmọ́ kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Mo fi sí suspense, ẹ mọ̀ tẹ̀lé case yìí lọ. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ olóyè Pẹ̀kẹ̀lẹ̀, wọ́n pé olóyè, wọ́n dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police nípínlẹ̀ Ọ̀yọ́, a sì dúpẹ́ lọ́wọ́ Oseni Rufai, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá FB kìíní kan ni wọ́n láti Àbújá.
A dúpẹ́ lọ́wọ́ Òsénì, a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn jàǹkànjà, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí ò jẹ́ kẹ́rù omi tí wọ́n ń dúró gẹ́gẹ́ bí ọmọ ogun tẹ̀lé olóyè Sunday Igboho tí mi ò lè máa dárúkọ for security purpose. Pàtàkì jùlọ irú ẹkùn tí ò tí ì dé, pátákó tí ń tẹ̀sí lẹ́nu kankankan, ọ̀kẹ́ kàrà kékòrò tí ń ṣoníyàn ní jìnnìjìnnì. Àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná rọ́bì kan lùkọ́ ọ̀kún wọn lóorun ọ̀dọ́ ọmọ gẹ̀rẹ́ wọ́dún ọlọ́tẹ̀. Àwọn ọmọ kan wà tó yẹ pé wọ́n ṣèṣe níbi tí wọ́n ti ń lé mọ́tò lọ lóòótọ́, tí mọ́tò tẹ̀lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni a rí wọn, Ọlọ́run fún wọn ní àlàáfíà. Nínú operation yìí, èèyàn méjì dọ́lọ́hùn nípè nínú àwọn olóró tí wọ́n jí àwọn èèyàn gbé. Ṣùgbọ́n mi ò fẹ́ láǹfààní láti sọ jù báyìí lọ nítorí ètò ìwádìí sì ń tẹ̀síwájú. Àmọ́ nǹkan tó jẹ́ kí n láǹfààní láti wá yànnàná ni pé ṣé Sunday Igboho mọ̀ sí? Sunday Igboho is the main tracker because police did not know the actual where and where to start their works. It was Oloye Sunday Igboho who thinks and distributed the video to his boys around to monitor who owns this car. So he tried to mobilize boys from bus, from one junction to junction, monitor this person for me. That was how he was captured. And after being captured, it was handed over to the police for them to carry on the remaining investigation. Nítorí tá a bá ṣe bẹ́ẹ̀, Nàìjíríà, ibi tí wọ́n ti ń gbẹ́bí fáláre, tí wọ́n ti ń gbáre fẹ́lẹ́bi, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Bó bá ṣe pé olóyè Sunday Igboho nìkan ló lọ síbi tí wọ́n ti lọ kó wọn, ayé òní bóyá òun ló ní kí wọ́n jí wọn kó, wọ́n mọ̀ọ́mọ̀ yìnbọn fáwọn tí wọ́n bá mè. Yorùbá, ẹ̀yin náà kọ́ ẹ lè ní bó ló ṣe mọ̀, ó fẹ́ fi gbókùn ní òun náà ló plant wọn síbẹ̀. Ó ti ní kí wọ́n mọ́ sọ̀rọ̀, ló fi jẹ́ pé bọ́lọ́run bá rí ọ, jẹ́ kéèyàn rí ọ, la fi fà á láwọn agbófinró wípé ẹ ṣe é. Kò sí ọlọ́pàá ọ̀hún kí wọ́n jọ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ ni wọ́n ṣe. Àwọn ọlọ́pàá yìí, they came down from Abuja. Ọ̀yọ́ State commissioner that was being asked question knew nothing about it. It was later on, nítorí wọn ò ní wá ṣiṣẹ́ ní state kan kí wọ́n mọ́ assign wípé a ṣiṣẹ́ báyìí, a fẹ́ lọ report to 5G, ló jẹ́ kí commissioner gbọ́ sí pé ẹni tó dẹ̀ ní case yìí is a big person and a well personalities. So fún gbogbo ẹ̀yin ká ń pè mí ẹ this kind of wọn sọrí Rufai Oseni Rufai knew the genuine thing. Gbogbo àwọn tó wọ́n pé Igboho has denied, let them bring their voice or where they contact him or their chat. Wọ́n kàn try láti gbé credit kúò fẹ́ni tó yẹ kí wọ́n fún credit ni. Àmọ́ àwọn ò ṣe nítorí kéèyàn lè yìn wá. Tọ́lọ́run bá ti lówó òkú lẹ́yìn wa, kí lọ́ọ́ yàn tún bínú sí? Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí a jọ ń fìfẹ́ bá bọ̀ látàárọ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Adúpẹ́, àdúrà yín tẹ̀ ń ṣe kò ní fi wá sílẹ̀. Àkànbí mo wé yìí náà fún gbogbo ẹni bá létí ó láǹfààní ó gbọ́. Ọlọ́run ọba títí ń wà pẹ̀lú wa kò ní fi wá sílẹ̀. Ó rí, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá tẹ̀ ń pè, tẹ̀ ń kí wa, gbogbo yín pátá làkí a ò lólódé níbi kankan. Ó rí fẹ́yìntẹ́ tí wọ́n béèrè pé irú ẹkùn ní àbíjẹ ẹkùn, nothing like ìjẹ ẹkùn. Gbogbo ọjà tó bá títà tí ọba ti ní piracy, tí mọ̀ kọjá tí ọ̀tà ní piracy ní ìjẹ ẹkùn. Irú ẹkùn ní tiwa, irú ẹkùn tí òjé fi lájá lọ́wọ́, pátákó tí mọ́ ń tajà lẹ́nu kankan kan ni irú ẹkùn. As long you don't touch the tiger by the tail, it will never harm you. We are here to secure and protect our land from banditry, kidnapping and the massive killing. Nothing like ìjà ẹkùn, but irú ẹkùn, we stand for unity to protect our land.
Ah, ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, kó tó di wípé ọ̀rọ̀ pé wọ́n ń jí ọmọ gbé lọ́gbọ́mọ̀ṣọ́, kó tó di pé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, ṣe é rántí wípé àwọn àáfàá kan mà ti kóra wọn jọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí wọ́n sọ wípé àwọn fẹ́ sàríà, ìyẹn nílẹ̀ Yorùbá? Àwọn kan tiẹ̀ wò pé Ọ̀yọ́ State, pé tipátipá dandan ni sàríà, ìyẹn ní Ọ̀yọ́ State lọ́jọ́ náà lọ́hùn-ún, kó tó di pé ọ̀rọ̀ pé à ń jí ọmọ gbé kó tó di pé ó wáyé. Lẹ́yìn èyí ni wọ́n tún pe Gumi wá sí ìlú Ìbàdàn o. Àbọ̀dé meeting ọ̀hún, Ní ọ̀pọ̀lọpọ̀ ń wò pé kí ni ìdí gangan ẹ̀yin àáfàá tẹ́ gbé Gumi wá sílùú Ìbàdàn? Kí ni ìdí tẹ́ fi gbé Gumi wá sílùú Ìbàdàn? Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ó pàkàṣọ o. Nǹkan táwọn èèyàn wá ń rò ń sìn ni wípé lẹ́yìn ìgbà tí àwọn ajínigbé yìí tí wọ́n jí ọmọ gbé nílùú Ògbómọ̀ṣọ́, nígbà tí wọ́n gbé àwọn ọmọ tán lÓgbómọ̀ṣọ́, tí wọ́n wá ń béèrè fún ransom, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ni wípé lára nǹkan tí wọ́n béèrè fún náà ni wípé Ọ̀yọ́ State kí wọ́n change òfin wọn, kó ní sàríà ẹ̀, kó ní òfin sàríà nínú. Ẹ gbọ́, tán bá ń sọ̀rọ̀ ransom, ṣé sàríà tún wà nínú nǹkan tán fi ń ṣe ransom ni? Èyí ló fà á táwọn èèyàn fi ń wò pé ṣé kìí ṣe pé bóyá àwọn kan tán fẹ́ sàríà tẹ́lẹ̀ ni wọ́n ń bá àwọn ará ibi ìgbìmọ̀ pọ̀ wípé ẹ wò ó, tẹ́ ẹ bá ti fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ìjọba Ọ̀yọ́ State, ẹ yá béèrè ransom mọ́mí, ẹ yá béèrè ẹ̀ sàríà nínú nǹkan tẹ́ fẹ́ béèrè o. Eléyìí ló ń kọ gbogbo àwọn ọmọ Nàìjíríà lóminú o wípé kí ni sàríà ní í ṣe pẹ̀lú ransom táwọn ará ibi fẹ́ gbà? Anyway, òun ló jẹ́ kí àáfàá Labib Lágbàjì, ìyẹn Sheikh Labib Lágbàjì, tíyẹn náà jáde wípé ẹ̀yin àáfàá, ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ló máa fẹ́ jẹ́ kí àwọn èèyàn máa rò wípé bóyá ọ̀rọ̀ yìí ó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn Islam, tó sì jẹ́ wípé kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn rárá o? Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa ká jọ wò ó. Ẹ má gbàgbé, ẹ bá wa tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Nǹkan mọ̀ ti dé abẹ́ mọ̀, ẹ̀yin wá ń jáde, wá sọ pé ẹ̀yin ò gbà kí ṣe Sunday Igboho lọ. Ẹ̀ bẹ́ẹ̀ níṣẹ́ sọmọ tí yín náà gbé, àbí ìyàwó yín ni wọ́n gbé, àbọ̀kọ yín ni wọ́n dúnbú bí ẹran. Tó bá pé ìkan lára àwọn bọ̀dá tiẹ̀ náà dúnbú bí ẹran tó kọ ọmọ rẹ lọ́wọ́ àtìyàwó rẹ lọ́hùn, irú woman mistress, obìnrin tíṣà léèwé tí wọ́n na ìbọn sí lójú báyìí, wọ́n tún na ìbọn sí lójú báyìí. Tó bá pé ìyàwó tí yín ni, àbábúrò yín, àbẹ́gbọ̀n yín lóbìnrin, àbọ̀mọ yín lóbìnrin ni wọ́n na ìbọn sí lójú báyìí, kí ṣe Sunday Igboho wá lóhùn fẹ́ bá yín gbà wọ́n lẹ̀, ẹ ẹ tó níbo lówó? Nǹkan mọ̀ ti dé abẹ́ mọ̀ àwọn ìbò yìí. Mo fẹ́ wọn nǹkan tí wọ́n tún ṣe, wọ́n tún fi ọ̀rọ̀ abádìtì, wọ́n tún fi ṣe content. Wọ́n ní kúrẹ́tì Nàìjíríà yìí báyìí, nǹkan tó ń pa àwọn èèyàn lẹ́kún, táwọn èèyàn ń sá kíjokíjo sí, ẹ tó fi ń ṣe content. L'express ọ̀nà èkó mẹ̀yẹn, l'express ọ̀nà èkó mẹ̀yẹn, tí a bá ti kọjá gúrúmà àjì díẹ̀, àpàdé wọn bẹ̀ lóru tí wọ́n gbé mọ́sìnì yóò tó 150, 150, 150, 150 machine. Bẹ́ẹ̀ ni tí gbogbo wọn gùn àwọn àpàdé wọn. Tí Sunday Igboho bá ṣe lọ́nà ọ̀tọ̀, ẹ kí tí ọ̀ṣẹ̀ yẹn lọ́tọ̀, ẹgbẹ́ ọ̀rọ̀ ẹgbẹ́ ẹnu kóńbi ọ̀rọ̀ insecurity yìí o. Wọn àgàgà wọn tàwa jẹ́ mùsùlùmí sẹ́ni pé Islam ló ń tì bọ̀ lọ́rùn tí gbogbo ayé sì mọ̀ kì í sọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ politics ni. Ó yẹ gbogbo èèyàn kò yẹ àwọn afáwò láti bọ́ta láti mọ̀ sọ pé ẹnìkan kìnìkan kìnìkan ẹ̀ẹ́dẹ̀mọ̀ kìsà Sunday Igboho, wọ́n sọ pé ẹ̀yìn àwọn náà nù, àwọn náà nù, wọ́n ní kọ́lá àti àwọn fẹ́ tú àwọn ń bẹ́ bóde bí ọ̀pọ̀lọ́ ní òjò. Tẹ́ ẹ̀ mọ́ ní tí lọ Nàìjíríà ni, ó mọ̀ ti kọjá mi tẹ́ ẹ̀rọ yẹn, ó mọ̀ ti kó bẹ́ẹ̀. Ibẹ̀ rí tí wọ́n fi ọ̀bẹ dú ẹnìkan, tí wọ́n pa ẹni ẹbí ẹran. Ẹnìkan wá dìde, ó ní òun lè bá wa lọ ṣe, ẹ̀yin kan wá tó ń takò, àkòyẹ́ kó rí bẹ́ẹ̀ o. Kí ni nǹkan tẹ́ fi wọ́n tẹ́ fi sọ pé kò lè ṣe? Sójà lè ti ń rí ni? Ṣé Sunday Igboho gbé wọn wá pa yín mọ́lẹ́rí pé òun fẹ́ pa yín, àbí kó gbowó lọ́wọ́ yín, àbí kó lé yín kó nu lé yín? Gbogbo àwọn tí ẹ tẹ́ ẹ gbà pé wọ́n lè ṣe, bí ọlọ́pàá, bí nǹkan kan, bí àwọn security míì náà tẹ́ gbà pé wọ́n lè ṣe, táwọn sọ fún yín pé èèyàn rí làwọn, táwọn sọ fún yín pé èèyàn rí làwọn, certificate wo náà fi hàn yín tẹ́ ẹ fi fẹ́ gbà pé àwọn eléyìí èèyàn rí ni wọ́n, pé àwọn eléyìí dáa ju Sunday Igboho lọ? Certificate wo náà fi hàn yín táwọn yìí ń fi clever ara wọn pé èèyàn rí làwa o? Èèyàn jáde, ó ní kẹjọ pé òun lọ forí òun rọ, pé òun lọ òun ó dé nísìn pa ẹ tún wọn ń takò. Gbogbo àwọn tí ìyàwó wọn ń bẹ nínú wọn nínú igbó látijọ́ yìí, gbogbo àwọn tó mọ wọn ń bẹ ń bẹ, àwọn tó kọ wọn ń bẹ ń bẹ, wọn ò ní sọ fún wọn pé àwọn fẹ́ lọ ṣe fún wọn, káwọn ní ká má lọ. Kálukú wa ń sọ tẹnu yín bá bàtẹ́ iṣẹ́ yín ní nǹkan bá ẹni tó bá hègín, ẹni tó bá hègín lọ́nà ní wọn sọ pé ọ̀rọ̀ ìgbín fúnra ẹ̀ tí ń lọ ní omi gbóná, ó mọ̀ pé èlé ni kì í sẹ̀rọ̀. Àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn nísìn tọ́lá lọ́wọ́ àwọn pípò yìí tó máa sọ pé àwọn bẹ́ẹ̀ nìkan wá yọ wọn lẹ́nu kẹlẹ̀ ni wọ́n ti gbà ó yá tó jọ kó wá yọ wá, ẹ wá ní kán lọ, ẹlẹ́gbà wọn, ẹgbà wọn wọlé kán lọ o. Sọ́gbé ọmọ tí yín ni, sọ́gbé ọkọ tí yín ni, sọ́gbé ìyàwó tí yín ni, wọ́n gbé ara lé yín. Ẹni tó lè sọ fún wa pé òun ò gbà kí Sunday Igboho lọ, tá a máa tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ lẹ́ni tẹ́ pé ọkọ rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí ọmọ rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí ìyàwó rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ń bẹ lára àwọn tí wọ́n gbé yìí. Tó bá wá jáde tó ní àwọn òfẹ́ kí Sunday Igboho lọ gbọmọ ńlẹ̀, ẹ̀hẹ́n, á rí pé ènìyàn ń sọ̀rọ̀ wọ́n. Ẹni tí ò sí ìyàwó rẹ̀ ń bẹ, kò sọmọ rẹ̀ ń bẹ, kò sọkọ rẹ̀ ń bẹ, kò sábúrò rẹ̀ ń bẹ, kò sẹ́gbọ̀n rẹ̀ ń bẹ, bàbá rẹ̀ àbí àrè sí ń bẹ, kò lè sọ fún wa pé òun gbà. Àwọn ọmọ tí àwọn ìyàwó yín sunlé, àwọn ìyàwó tí yín wà nílé, àwọn ọkọ yín bẹnu lé, àwọn ẹ̀gbọ́n yín bẹnu lé, ẹnìkan wá jáde, olóhùn fẹ́ lọ gba àwọn yẹn lẹ̀, ẹ wá ní ẹ̀yin wá ń tọ́ àpẹni yẹn. Ẹ ronú tẹ́ ń sọ, ẹ ronú tẹ́ ń sọ, ẹ ronú tẹ́ ń sọ dáadáa. Àwọn kan dúró lórí pé nígbà tí Sunday Igboho kì í ṣe mùsùlùmí, Àwọn olùfaramọ́ kẹ́ni tó ṣe pé oògùn ni ó lọ lò, àbí kíní kan ni ó lọ ní ó gbé kọ́rùn tí ó lọ fi rescue àwọn ọmọ, àbí tí ó lọ fi bá àwọn ẹni yẹn jà, àwọn onígbà kó lọ. Ah, ok, tó bá ọlọ́pàá náà lọ àbí sọ́jà lọ, tóun náà gbóògùn lọ́ngọ́ lápèjúwe ni o. Tó bá pé ọlọ́pàá tẹ̀ ń fọwọ́ sí pé ó lè lọ, ẹ̀fẹ́ kẹ́ni tó fẹ́ lo oògùn àbí fẹ́ lo kíní kan, ẹ̀fẹ́ kó lọ, kí wọ́n bá ní ẹ̀ ń gbọ́lá fóògùn. Ó dà, ọlọ́pàá gẹ́gẹ́ tẹ̀ fọwọ́ sí pé ó dà, ọlọ́pàá náà lè lọ àbí sọ́jà lè lọ, tóun náà bá gbóògùn kọ́rùn kọ́, tóun náà bá gbóògùn kọ́rùn, tóun náà gbé lọ, tó lọ ipò àwọn bá ní tì í kọ́. Tó bá pé nítorí oògùn tí Chief Sunday Igboho tí ó lò lẹ́mi sọ pé ẹ̀ gbà kí Sunday Igboho lọ. Ok, àwọn sọ́jà tẹ fọwọ́ sí kí wọ́n lọ, àwọn ọlọ́pàá tẹ fọwọ́ sí kí wọ́n lọ, táwọn náà bá gbóògùn lọ́ńkọ́? Táwọn náà bá gbóògùn lọ́ńkọ́? Èwo nínú yín lọmọ rẹ̀ bẹ́ẹ̀ nu yín tó ń jáde tó ní òun fọ́ sí kí Chief Sunday Igboho lọ yìí? Èwo nínú yín lọkọ rẹ̀ bẹ́ẹ̀ nu yín? Èwo nínú yín bàbá rẹ̀ bẹ́ẹ̀ nu yín? Èwo nínú yín lọmọ rẹ̀ bẹ́ẹ̀ nu yín? Èwo nínú ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ nu yín? Èwo nínú yín lọ́jọ́ pé ìyàwó àbí ọkọ rẹ̀ ni wọ́n dú, àbí bàbá rẹ̀ ni wọ́n dú lọ́bẹ̀ lọ́rùn tí ń jáde tó lóun fẹ́ kí Chief Sunday Igboho dá sí nítorí pé bóyá èèyàn líle ni? Èèyàn líle ọ̀kan máa ń ṣe security. Gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n kásọ̀bọ̀ lọ́rùn, gbogbo àwọn army, gbogbo àwọn tí wọ́n kásọ̀bọ̀ lọ́rùn tó jẹ́ àwọn security Nàìjíríà, èwo lọ́wọ́ nu wọn? Èèyàn líle ọ̀kan máa ń ṣe security, èèyàn líle ọ̀kan máa ń lọ ìmọ̀ lọ́n kojú ogun. Èèyàn rírọ̀ ẹ̀kọ́ kan, èèyàn rírọ̀ kan tó jẹ́ tí wọ́n gba létí ọ̀tún tí ó kọ́ tòsí sí wọn, tó wà ní òun pé òun náà rán lógun. Ẹ jẹ́ ká ronú táwọn sọ dáadáa. Ó ti ẹ̀jẹ̀ gbogbo èèyàn kò yí àwọn afá, kò sì jẹ́ mùsùlùmí kó jáde pé òun gbà kí Sunday Igboho lọ. Láwọn tó ṣe pé àwa ni wọ́n ń gbé kíní ìkọlọ́rùn, mùsùlùmí náà ń gbé kọlọ́rùn, tí wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú ni, kì í sọ̀rọ̀ mùsùlùmí. Ẹ̀yin wá ń jáde wá sọ pé ẹ̀yin ò gbà kí Sunday Igboho lọ. Ẹ̀ bẹ́ẹ̀ níṣẹ́ sọmọ tí iná gbé, àbí ìyàwó yín ni wọ́n gbé, àbọ̀kọ yín ni wọ́n dúnbú bí ẹran. Tó bá pé ìkan lára àwọn bọ̀dá tiẹ̀ náà dúnbú bí ẹran tó kọ ọmọ rẹ lọ́wọ́ àtìyàwó rẹ lọ́hùn, irú wúmọ̀ mísírẹ́sì obìnrin tíṣà léèwé tí wọ́n na ìbọn sí lójú báyìí, wọ́n tún na ìbọn sí lójú báyìí. Tó bá pé ìyàwó tí yín ni, àbábúrò yín, àbẹ́gbọ̀n yín lóbìnrin, àbọ̀mọ yín lóbìnrin ni wọ́n na ìbọn sí lójú báyìí, kí Sunday Igboho wá lóhùn fẹ́ bá yín gbà wọ́n lẹ̀, ẹ ẹ tó níbo lówó ẹ bẹ lọ́hùn rú ẹ kọ́ lọ́hùn gbérú ẹ̀ bá yín na. Tó bá gbérú ẹ̀ bá yín ná, tí wọ́n jí bàbá yín gbé, àbí tó jẹ́ ìgẹ̀gẹ̀ gbé, àbí tó jí ìyàwó yín gbé, ẹ bẹ lọ́hùn rú ẹ̀ ná. Kẹsàn án máa sọ bí ẹ fẹ́ kí Sunday Igboho wá gbà yín lẹ̀ o, kànáà náà kàyà pa yín síbi yìí o, látò mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀. Ẹ tó bá yẹ ìgbóná náà yóò ní ẹ̀rọ ìgbín fúnra ẹ̀ tí ń lọ ní omi gbóná, tí ń lọ ní omi gbóná, ó mọ̀ pé kì í sọ̀rọ̀, ó mọ̀ pé lè ní. Àwọn tó ń bẹ lọ́hùn, àwọn tó ń bẹ ń bẹ yẹn, àwọn náà mọ̀ nǹkan tó ṣàwọn. Ẹ jẹ́ aṣọ fàtí o. Kí ni Sunday Igboho ṣe gangan tó fi jẹ́ pé yóò fẹ́ lọ gbà wọn mọ́lẹ̀ láfi ní kò yẹ kí irú rẹ̀ lọ? Irú tàwa lẹ́ ń fẹ́, irú tàwa lẹ́ ń fẹ́ gangan. Ẹ wá lọ wo ojú pópó, ẹ wá lọ wo express, ẹ wá lọ wo inú gbó, ẹ mọ bó ṣe rí. Àwọn ń jáde, àwọn ń rìn lọ́nà káàkiri, àmọ́ bí gbòòrò ṣe rí, àmọ́ bí ojú ọ̀nà ṣe rí. Ah, kò mọ dẹrun, nǹkan mọ̀ ti bàjẹ́, nǹkan mọ̀ ti dàrú, ogun mọ̀ ti dé. Abẹ́ mọ̀ nǹkan tẹ́ ń sọ, ogun mọ̀ ti dé. Wàláhì, tó bá délẹ̀ tán yẹn, tó bá délẹ̀ tán yẹn, mùsùlùmí yóò sáwọ́ ṣọ́ọ̀ṣì, Kírísítẹ́nì wàláhì yóò sáwọ́ gbalẹ̀, wàláhì tàláhì àwọn arágbàlẹ̀ ilé awo, wàláhì wọ́n sáwọ́ mọ́sálásí. Kò mọ̀ lọ́rùn. Ẹ jẹ́ mọ́ bọ̀, ẹ gbọ́ yìí, mò ń sọ̀rọ̀ lórí nẹ́ẹ̀tì ni. Ẹ wúrí nǹkan tí ń ṣẹlẹ̀ lórí àbíbò yìí, ẹ rí nǹkan tí ń ṣẹlẹ̀ ní, ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní? Tó bá pé nítorí ẹ̀sìn tó bí àǹgbà tí Sunday Igboho yìí ṣe mùsùlùmí ẹ lẹ́bi sọ bẹ́ẹ̀. Ìgbà tó rẹ̀ yín tẹ lọ́sípítù, tẹ yọ káàdì iwájú dókítà tẹ bìlọ́ǹgì sí tẹ́lẹ̀, òun yóò dá yín lóhùn tí èsì mùsùlùmí, ẹ̀sìn wọlé mọ̀ tí ń ṣe ẹ̀sìn ní kò wọ́n tún dá yín lóhùn, ó mọ̀ fún yín lábẹ́rẹ́. Ẹ̀sìn ní kò mọ̀ dá yín lóhùn, kó mọ̀ fún yín lábẹ́rẹ́. Nǹkan yọ kan tẹ́mi rí níbẹ̀, Sunday Igboho ìdẹ́ ṣe irú èèyàn báyẹn, òun ni àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ tí wọ́n máa lu ọ̀rọ̀ yẹn pé náà ní ẹni sìn ṣe nígbà tó gbogbo ẹ̀ dàrú, ẹlẹ́bọ náà ló lọ gbà wọ́n lẹ̀. Ẹyọ kan tẹ́mi rí mẹ́nu tí wọ́n fẹ́ máa sọ ọ̀nà tó bá wá bẹ́ẹ̀ ni. Sáà tó fún yín pé Alukurani pé wọ́n máa ń dùn sápò tó bá ti yìnbọn lùyàn tí ò ní ràn yàn. Sáà tó fún yín pé Alukurani pé ògùn bọ́n ni. Sáà tó fún yín pé Alukurani pé ògùn ayẹta ni. Information ọ̀rọ̀ Ọlọ́run ni tó sọ fún Muhammad ni, manual ni. Báyìí ni kẹ́ ṣe ayé yín o, báyìí ni kẹ́ máa ṣe o, báyìí ni kẹ́ máa ṣe o. Òun náà kọ́ sínú Kùránì. Ẹni ẹ̀kọ́ polówó Alukurani pé Alukurani o, ogun kígbẹ́ ni o. Manual ni tọ́lọ́run fi bá òjíṣẹ́ àlẹ́ mọ́ sọ̀rọ̀. Gbogbo àwọn òjíṣẹ́ tó sì wáyé pátápátá ní tíra tiwọn. Jésù ní titi ẹ̀, Ànábì Musa ní titi ẹ̀, gbogbo àwọn òjíṣẹ́ kọ̀ọ̀kan ni wọ́n fún ní tíra tiwọn. Àwọn Ibrahim ní titi ẹ̀, Yáyá ní titi ẹ̀, Sàkáríyà, gbogbo wọn ni wọ́n ní tíra tiwọn. Nǹkan tí wọ́n fẹ́ rán wọn ń ṣẹ́ rẹ̀, nǹkan tó fẹ́ bẹ̀ wọ́n ń ṣẹ́ rẹ̀, wọ́n kọ́ sínú tíra wọn, wọ́n sẹ́ndì ẹ̀ sí wọn, àwọn náà ń kọ́ kalẹ̀. Bí Kùránì ṣe jẹ́ nìyẹn. Tọ́ba.
Báwa ní ẹlẹ́bọ̀ kan tó relate sí Sunday Igboho mọ́ra rẹ̀. Sunday Igboho sọ fún yín pé òun gbìjà ẹ̀sìn kankan. Sunday Igboho gbìjà ẹ̀sìn kankan, kò gbìjà Kírísítẹ́nì, kò gbìjà ẹlẹ́bọ, kò gbìjà nǹkan kan, ń gbìjà ọmọ ènìyàn, ọmọ ènìyàn. Àwọn sọ́jà tí wọ́n kó sí báràkì, ẹ̀sìn wọn ni ò sí mẹ́tàn? Ẹ̀sìn wọn ni ò sínú àwọn ọlọ́pàá tán? Ẹ̀sìn wọn ni ò sínú àwọn navy? Ẹ̀sìn wọn ni ò sínú àwọn dókítọ̀? Tó bá di ọ̀rọ̀ ká tó community ara ẹni ṣe, ká tún ìlú ara ẹni ṣe, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́lá ń sọ yìí. Ọ̀tọ̀ lẹ̀sìn wà nípasẹ̀ kankan. Tó bá rẹni tí wọ́n fẹ́ bẹ̀ ń sẹ́ iṣẹ́ tí yẹ fún gbogbo ayé, fún gbogbo èèyàn, tó bá fẹ́ máa lo tẹ̀sìn ẹ̀ ìgbà yẹn àwa lè kọ̀yìn sí. Nǹkan tó fa tí Yorùbá Nation fi exist nìyẹn. N tó fa nìyẹn, n tó fa tí Yorùbá Nation fi collapse nìyẹn. Àdẹ tí ìrísẹ́ sí yẹn lára Sunday Igboho níbi eléyìí tán gbé dání yìí. Kì í sọ̀rọ̀ Yorùbá Nation nílé yìí tí wọ́n ń padà fẹ́ wọn fi ṣe tẹ̀sìn rárá o. Sunday Igboho gan, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìgbìlẹ̀ kan ìṣẹ̀ṣe kọ́ ló gbé dání níbi Yorùbá Nation yẹn gan náà. N tó fẹ́ gbé jáde ni pé bí a ṣe ń jẹ àwọn èèyàn yìí, ó má jẹ wọ́n mọ́. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ló fẹ́. Àwọn èèyàn tó ń bá ṣe ni wọ́n yí mẹ́sìn òun ló wá di gbogbo tó wà lẹ́yìn. Níjẹ́ òun lẹ gbọ́ tí Sunday Igboho sọ pé ẹ̀sìn lòún gbìjà rí? Kò sẹ́ni tí ò bá ṣe. Ó ní alájà nínú ilé tó fẹ́, ìyàwó rẹ̀ tí ń kírun méjèèjì wà tó lọ Mákà gan. Bẹ́ẹ̀ ni ó ní òtún jẹ́ Kírísítẹ́nì, ẹnì kejì Kírísítẹ́nì lòun paraku gidi, ẹnì kejì tọ̀hún náà mùsùlùmí lòun náà paraku gidi, tí kì í ṣe pé mùsùlùmí bá ní mọ̀kọ́ mo mọ̀ ní o, ń kírun gidi. Bẹ́ẹ̀ ni tí Sunday Igboho rẹ̀ di lọ́wọ́ kọ́ mọ́ kírun. Ẹ̀yin ìjọba wa yìí, bí tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yẹn kọ́, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mọ́ o. Ìgboro ti dàrú yẹn o. Ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn sábà travel, àwọn ń jáde o, àwọn wà nínú àárín igbó fún 3 hours nígbà míì, àárín láàrin ìrọ̀lẹ́ dalẹ́ díjọ́ kejì nígbà míì, ó ní táǹpà lójú ọ̀nà. Ọ̀rọ̀ mọ̀ ti kó bẹ́sẹ̀ ro, ọ̀rọ̀ mọ̀ ti kó bẹ́sẹ̀ ro. Ẹni tí ò bá láyà nísìn, tó bá kú òlẹ́kọ̀ọ́ ní aago 7 alẹ́, òbí dákọ́ lòun lọ Ìbàdàn, òbí dákọ́ lòun lọ sílọrin tí ò bá láyà. Àní ọ̀sán gan, aago 4 ìrọ̀lẹ́, àwọn bíbù yìí wọ́n ń dá ojú ọ̀nà. Láago 4 ìrọ̀lẹ́, aago 4 ìrọ̀lẹ́, wọ́n ń dá ojú ọ̀nà. Tàbí fẹ́ kú, anybody yóò hàn náà ni. Kí lẹ́ ń sọ yìí? Nǹkan mọ̀ ti dé abẹ́ ẹ̀ mọ̀, abẹ́ ẹ̀ mọ̀. Àwọn bíbù yìí, mo fẹ́ wọn nǹkan tí wọ́n tún ṣe, wọ́n tún fi ọ̀rọ̀ abádìtì, wọ́n tún fi ń ṣe content. Wọ́n ní kúrẹ́tì Nàìjíríà yìí báyìí, nǹkan tó ń pa àwọn èèyàn lẹ́kún, táwọn èèyàn ń sá kíjokíjo sí, ẹ tó fi ń ṣe content, táwọn náà ń da nǹkan bójú, táwọn ń yọ bí àdá táwọn kan àṣewáṣe ìbọ̀ àwọn àrígbé kìí ṣe bandit, àwọn kan fi ṣe content tiwọn ni. Wọ́n lè ṣe ṣe báyìí. Àwọn máa ń rìn lóru, àwọn máa ń rìn lọ́sàn-án, àwọn rìn lọ́lẹ́fà, àwọn rìn lálẹ́fà, àwọn rìn ojú ọ̀nà rọrùn mọ́, ojú ọ̀nà rọrùn mọ́ o. Tipátipá lè fi rí mọ́tò 10 àbí 20 láti Ìlọrin débàdàn tí wọ́n tẹ̀lé wọn. Kò mọ̀ síbi tí wọ́n mọ̀ wọ́n ní ìsìn kí máa ṣe ọ̀rọ̀ nugbó nìkan mọ́. Express ọ̀nà èkó mẹ́yẹn, express ọ̀nà èkó mẹ́yẹn, tí a bá ti kọjá gúrúmọ̀ àjì díẹ̀, apàdé wọn bẹ̀ lóru tí wọ́n gbé mọ́sínì yóò tó 150, 150, 150, 150 machine. Bẹ́ẹ̀ ni tí gbogbo wọn gùn, àwọn apàdé wọn ní Risafua ọ̀nà Kìṣí níjẹ́ òní ìtàn darí Kìṣí bọ̀, tí mo tún ní program kan lálẹ́ nílọrin tá ń darí bọ̀, apàdé wọn ní Risafua, wọ́n wọ 300 pẹ̀lú machine tuntun tuntun. Bẹ́ẹ̀ ni kí lẹ́ ń sọ yìí, ẹ̀yin àfa yìí, ẹ̀yin bíbù yìí, ọ̀rọ̀ mọ̀ ti kọjá bẹ́ẹ̀ tí ń sọ, ọ̀rọ̀ mọ̀ ti kó bẹ́ẹ̀. Gbogbo àwọn tí àtijọ́ àti mú wọn tí ń bẹ lójú pópó títì, ẹ̀mí wọn balẹ̀ mọ́. Ẹ̀tún wọn lẹ́nìkan tó dìde tó ní òun lè gbìyànjú lórí ẹ̀, ẹ̀tún wọn criticize ẹ̀ lórí kíni? Kí lẹ́ ń criticize ẹ̀ sí? Wọ́n ní ìjọba Ọ̀yọ́ State kò fọwọ́ sí káwọn take action fún kíni? Ṣé àwọn ọmọ àwọn èèyàn kan wà nígbó yẹn? Ibo lè mọ̀ tó káwọn ọmọ yẹn sí? Mo tẹ́ ẹ̀yìn májèké, ibo ni wọ́n kó wọn sí? Àdúrà àwọn ọmọ yẹn, ṣé wọ́n kàn kó wọn lálẹ́ sílẹ̀ náà ni, àbí wọ́n kó wọn sínú àbá kan? Òjò rẹ̀ rọ̀, òun kódà bójú rọ̀ tó wá fi lè mú yàn bọ́ sóru, atẹ́gùn sọ̀kalẹ̀, àwọn ọmọ kéèké. Ẹ já rò dáadáa o, ẹ já rò dáadáa o. Tí Sunday Igboho bá ṣẹ̀yìn lọ́nà ọ̀tọ̀, ẹ tírìtì ọ̀ṣẹ̀ yẹn lọ́tọ̀, ẹgbẹ́ ọ̀rọ̀ ẹgbẹ́ ẹnu kóńbi ọ̀rọ̀ insecurity yìí o. Wọn àgàgà wọn tàwa jẹ́ mùsùlùmí, sẹ́ni pé Islam ló ń tìbọ̀ lọ́rùn tí gbogbo ayé sì mọ̀ kékeré, kì í sọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ politics ni. Ó yẹ gbogbo èèyàn kò yẹ àwọn afáwò láti bọ́ta láti mọ̀ sọ pé ẹnìkan kìnìkan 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 mọ̀ Christian Sunday Igboho, wọ́n sọ pé àwọn náà nù, àwọn náà nù, wọ́n ní gbẹ́dẹ́ àṣírí àwọn fẹ́ tú àwọn bẹ́ bóde bí ọ̀pọ̀lọ́ ní òjò. Sẹ́yìn mọ́ tí ń lọ Nàìjíríà ni? Ó mọ̀ ti kọjá mi tẹ́rọ yẹn, ó mọ̀ ti kó bẹ́ẹ̀, ó mọ̀ ti di àdánwò gan. Ẹ tẹ́ láti rìnrìn àjò wò láàrin oṣù kan, kẹ́ ẹ máa lọ, kẹ́ ẹ máa bọ̀ ní títì ní gbogbo weekend kọ̀ọ̀kan. Ẹ rí nǹkan tí mo sọ, wàláhì, ẹ rí nǹkan tí mo sọ. Gbogbo èmi fi wẹnu sọ̀rọ̀ bíi. Ẹ bẹ̀rù Ọlọ́run, Ẹ bẹ̀rù Ọlọ́run. Wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ, táwọn ọmọ tí ń sọ abẹ́yìn, táwọn ìyàwó yín sọ abẹ́yìn, gbogbo ntẹ́yìn ní tàbí sùn lálẹ́, ẹ tilẹ̀kùn, ẹ tilẹ̀yìn, ẹ tún ti géètì, ẹ ṣe sí géètì lẹ́ẹ̀kẹ́ kẹ́ ẹ kó yín wò, kẹ́ ẹ tó máa sọ tẹ̀sán yẹn. Ẹ mọ́ ìṣèlú bí ọ̀rọ̀ ẹni tó kó sí gàngán ni tó ti mú mi lọ, ẹnìkan fẹ́ yọ ọ ní ìgbà kílè yọ mí o, ẹni lóde kì í kírun, ẹ máa wà lódò rẹ̀ kó kú síbẹ̀. Àwọn tó ṣe abẹ́rẹ́ ibà, abẹ́rẹ́ chloroquine, abẹ́rẹ́ gbá, abẹ́rẹ́ àwọ̀ sáńkírun ni. Èmi ò rí point ibi ọ̀rọ̀ yín o, fi sabilillah. Èmi ò rí point ibi ọ̀rọ̀ yín o. Èmi ò rí point ibi ọ̀rọ̀ yín pẹ̀lú kẹ́mọ́ criticize Sunday Igboho pé kò gbọdọ̀ dìde láti gba àwọn èèyàn lẹ̀. Ẹ ẹ bọ́ sẹ́rí ni bí kí agolo mú yín lọ́wọ́ ní sìkẹ́nì kan bá ń yọ kí wọ́n ní ẹni ẹ kó bá ń yọ pé ń sógun, pé ń sógun o. Ilé kan wá pẹ̀lú pé ẹnìkan sógun àbí kí ẹnìkan sógun, ilé kan wá pẹ̀lú lẹ́yìn ẹni tí ó sógun wọlé wá rí tí ó yọ wọ́ rẹ̀ bí agolo tó kìbọ̀. Ee Ọlọ́run, èèyàn wa yìí, nǹkan mà ti dé abẹ́ mọ̀ ẹgbẹ́ lómi ní ẹ jáde, ẹ lọ́dún kankan, ẹ kà wá lé ẹlòmíì community ibi tó ń gbé lóṣù 2 ó lè mọ travel o. Ẹ̀yẹ travel kẹrin nǹkan tí mo sọ àwọn ṣòfin mọ̀ náà kiri ha. Àwọn ń jáde o, adé rí nǹkan tó ṣẹlẹ̀ ní àárín nǹkan tó ṣẹlẹ̀ o. Nítorí ní tá à ń lọ Kogi, ìjọ yẹn ni mo kọ́kọ́ ti rí pé àgbákò ti dé sí Nàìjíríà yìí, Ọlọ́run kò yọ wá ń bẹ̀. Tá à ń lọ, èmi ò nǹkan tẹ́ ń torí rẹ̀, nǹkan tẹ́ ń bóyá rẹ̀ nìkan tó jáde tó bá wa sọ̀rọ̀ yẹn tí kì í tẹ̀ fi gbọ́ yín yé, nǹkan tẹ́ ń torí rẹ̀ criticize Sunday Igboho kò yé mi. Ọ̀la èmi ò understand yín. Èmi ò mọ̀ tẹ́ ń torí rẹ̀ criticize Sunday Igboho. Ó dà, àwọn sójà àtàwọn ọlọ́pàá wọlé wá rí nísìn tí wọ́n lọ nú gbótán lọ́pàá àwọn ìwá nísìn, àwọn sójà wọlé wá rí? Ṣé kò sí sójà ní àwọn bá káàkiri?
We are all Yorùbás. Wọ́n ti kúrò ní ẹnu bodè, wọ́n ti wọ̀lú, wọ́n ti wọlé sí wa lára ẹni tí ọba mọ̀ kọ́mọ̀. Ọlọ́run ló kù tí ó là wá o. Wọ́n ní pé president ò negotiate. Tó o bá negotiate gbogbo ẹ̀, ìbò ń bọ̀, ó jẹ́ àjọ wò bó o ní negotiate eléyìí. Wọ́n ní pé ààrẹ Nàìjíríà kò wá láti negotiate. Ok, ńgbà tá a bá wọ zone tiẹ̀ gangan, àwọn tó dánwò mọ́sọ̀. Wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ló lẹ́nu, ilẹ̀ Yorùbá ló láriwo. Bí wọ́n ṣe kó àwọn ọmọ yẹn tó bá fẹ́ negotiate ẹ̀, wọ́n negotiate ẹ̀ pẹ̀lú àwọn olórí wọn tí ń bẹ lẹ́wọ̀n pé iye nọ́mbà báyìí kíjọba lọ tú wọn lẹ̀. Lẹ́yìn ìgbà wọn bá sanwó tán, wọ́n tún bail àwọn èèyàn wọn tí ń bẹ ní prison. Gbogbo nǹkan kọ́ làdúrà o. In tó ń ṣẹlẹ̀ yìí ti kúrò lọ́rọ̀ àdúrà, ọ̀rọ̀ àṣà ni, kì í sọ̀rọ̀ àdúrà. Gbogbo wòlíì tí ń pariwo lórí òkè ẹ̀ ń waste time. Àwọn àfáà tán pariwo mọ́sálásí, ọlọ́mọdé jẹ́ pé waste time o. Ó dẹ̀ mélòó tí Saudi Arabia tó kọrí sí haram tí ń lọ pariwo lásìkò tó yẹ kó kálukú gbé lọ? Ẹ̀yin ò kí ń ronú pé irú àdánwò yẹn ti kan àwọn kan síwájú tiyín, double rẹ̀ ti kan ilẹ̀ Haúsá kó tó kan ilẹ̀ Yorùbá. Ẹ kúntùn anihada tẹ́ mọ̀ á sọ yìí pé ó sì wá kàn wá báyìí. Ẹ̀yin ọmọ pé yọkàn yìí tẹ́lẹ̀, ẹ mọ̀ yìí pé yóò padà kan ilẹ̀ Yorùbá. Majority wèrè tó wà nígboro, sẹ́rù pé wèrè original ni wọ́n ni. Àwọn tó wá spy ní majority wèrè tó wà nígboro. Àwọn ọmọ bọ́là tó ń sáré kiri, tó ń sake kiri àdúgbò, ṣé gbogbo wọn lẹ́lẹ́rọ̀ pé ń sake kiri ni? Ẹ mọ̀ pé informant ń bẹ nínú wọn láti mọ gbogbo horohoro. Àwọn wo ni ẹ wá jí ọmọ kó níyàwó ta? Àwọn wo ni ẹ ní interest sáwọn student? Ẹ lọ wo antecedent. Àwọn wo ni ẹ kó ọmọ Chibok ń jọ sí? Àwọn wo ni ó jẹ́ pé ideology tiwọn ní tí wọ́n gbé dání tìjọba tó ṣẹlẹ̀ yẹn? Boko Haram forbidden ní Western education lọ́dọ̀ àwọn. Àwọn tó bá attack school, ẹ máa trace wọn sọ́dọ̀ original Boko Haram tó jẹ́ pé lábẹ́ wọn ni Lakurawa wà, lábẹ́ wọn làwọn group míì tí wọ́n burú bíi kásì nǹkan ni wọ́n wà. Àwọn ni wọ́n ní interest lórí ọ̀rọ̀ ọmọdé. Why tán ní interest lórí ọmọ school? Ọ̀rọ̀ yìí le gan, kò yé wa mọ́. The primary objective tá a fi ń níjọba ni to provide security. Lóòótọ́, a mọ̀ wípé àwọn tí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ ìjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nìí, majority wọn ní bẹ́ẹ̀ lábẹ́ ọ̀rọ̀ yìí. Ó yé onílàákàyè, àmọ́ o kílẹ̀ o tó kò síkà, ẹ má jẹ́ kí n rere ọba jẹ́ tán yẹn. Dákun, onílàákàyè á ronú kí ló lè farú ọ̀rọ̀ bandit nílẹ̀ Yorùbá? Why? How come? Onílàákàyè á ronú pé why South West? Àwọn ìlú tó affect yẹn, why tó affect wọn? Ìkẹta, why tán jí ọmọdé kó? Kí ni reason? Ìkẹrin, sí àwọn ìlú tó jẹ́ urban cities, ṣé wọ́n safe báyìí? Wọ́n ti wọ ẹsẹ̀ kúkú, ǹjẹ́ safe nígboro? Gbogbo ìbéèrè yìí òun ni mo fẹ́ dáhùn lọ́jọ́ ìní. Àkọ́kọ́, ẹ̀ mọ kinní kan, Ọlọ́run sọ fún wa nínú Quran, Quran chapter 3 verse 165. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Awalamma asabatikum musiba qad asabtum mithlaiha qultum anna hadha. Kí ni tí mo fẹ́ lò? Kì í ṣe gbogbo nǹkan lẹ́mọ̀ tí sọ́lọ́hún. Qultum anna hadha, sọ fún wọn pé kul min indi anfusikum inna Allaha ala kulli shay'in qadir. Gbogbo nǹkan kọ́ làdúrà o. In tó ń ṣẹlẹ̀ yìí ti kúrò lọ́rọ̀ àdúrà, ọ̀rọ̀ àṣà ni, kì í sọ̀rọ̀ àdúrà. Gbogbo wòlíì tí ń pariwo lórí òkè ẹ̀ ń waste time. Àwọn àfáà tán pariwo mọ́sálásí, ọlọ́mọdé jẹ́ pé waste time o. Ó dẹ̀ mélòó tí Saudi Arabia tó kọrí sí haram tí ń lọ pariwo lásìkò tó yẹ kó kálukú gbébọn, òun kálukú gbébọn ni. Ó dẹ̀ mélòó tí Israel tí ń ju bọ́ọ̀bù kiri ayé tó fẹ́ pa gbogbo ayé run? Ó dẹ̀ mélòó tẹ́ gbọ́ pé Israel lọ dìbò ti Jericho nínú ogun? Àwọn ànábì Ọlọ́run tí wọ́n jagun gan, níjọ́ tó ní the action, wọ́n jáde tán fún action ni.
Ọlọ́run ní ẹ má ṣe blame Ọlọ́run o lórí tí ń ṣẹlẹ̀ sí yín lórí ọ̀rọ̀ Nàìjíríà. Awalamma asabatikum musiba. Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tí àdánwò bá ti kàn yín, ẹ̀yin ò kí ń ronú pé irú àdánwò yẹn ti kan àwọn kan síwájú tiyín, double rẹ̀ ti kan ilẹ̀ Haúsá kó tó kan ilẹ̀ Yorùbá? Ẹ qultum anna hadha, tẹ́ mọ̀ wá sọ yìí pé ó sì wá kàn wá báyìí. Ẹ̀yin ọmọ pé yọkàn yín tẹ́lẹ̀, ẹ mọ̀ yìí pé yóò padà kan ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ yìí pé tójú kan bá fọ́ ọmọ sunkún fọ́jú kejì. Idha mata ba'duka fabki ba'dun fa inna li ba'din min ba'din nasibun. Tètè kan bá di, tètè máa sunkún fétí kejì, torí wọ́n wà related, wọ́n kọ́ mọ́ra wọn ni. Omi láyé, bó ṣe lè wù kódò òkun ọ̀pọ̀ tó, tí ń tọ́jà sómi òkun tó bá tiẹ̀ pọ̀, yóò máa fẹ́ tí omi yẹn lọ gbogbo ibi tí bá ń lọ ni. Ọmọ ìyá mi, tá a bá ń bẹ̀ láyé, ẹja máa fura. Ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wa tó fura. Al-Qur'an ní ẹ̀ ń bẹ̀rẹ̀ yìí pé anna hadha, kí ló farú eléyìí? Kul min indi anfusikum. Sọ fún wọn pé ǹjẹ́ check ara yín wò báyìí? Ǹjẹ́ yẹra yín wò? Kò sí ní tẹ́mi Ọlọ́run kápá lóòótọ́ o, bẹ̀tẹ́ kọ́kọ́ lọ yẹra yín wò náà. Tádánwò bá ṣẹlẹ̀ báyìí, tí ń rẹ́ lura wọn báyìí, ẹ check nǹkan mẹ́ta. Ǹjẹ́ àwọn ìjọba àtàrà ń jẹ tẹ̀lófin Ọlọ́run lákọ̀ọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì, ṣèjọba yín ò ṣàbòsí? Ṣèjọba yín ò ṣàbòsí? Ṣèjọba yín ò ṣàbòsí? Ẹlẹ́ẹ̀kẹta, ǹjẹ́ wà united? Ǹjẹ́ Nàìjíríà unite lódìdí? Ǹjẹ́ ilẹ̀ Yorùbá unite? Níwọ̀n ìgbà tí ìran Yorùbá ọba ti unite, kò sí wọn máa kó sí yín láàrin ni o. Ariwo tẹ́mi pa látijọ́ yìí nìyẹn pé n ti ń ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ìkànnì ìran Yorùbá, ìkànnì gbogbo wa. Kò sí èbú t' anybody lè bú mi tó lè mú mi pa n tí mo gbé dání yẹn kí n wá pàtì, pàápàá jùlọ nígbà tó lọ́run ti ní káwọn èèyàn ọmọ gbàgbọ́ yìí pé ìkànnì ìran Yorùbá, gbogbo nítorí kò ṣẹlẹ̀, Mùsùlùmí nínú wa, Christian nínú wa, traditionalist nínú wa, we are all Yorùbás. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn, kálukú ọmọ ṣẹ̀sìn yẹn lọ́tọ̀ọ̀tọ̀. Àjọ cooperate ni lórí pé báwo lápá ọ̀tá kò sí ní kọ́ wa. Àní ajínigbé tó wọlú kò yé wa mọ́, wàláì kò yé lówó, kò yé mẹ̀kúnnù, kò yé jọba. Àwọn tó ń bẹ ní ibẹ̀, Olúwa yọ wọ́n o. Àwa tó kú lẹ́yìn là ń bẹ̀bẹ̀ o. Wọ́n jẹ́ àbá wọn pín bẹ́ẹ̀, Olúwa mi. Wọ́n jẹ́ àbá wọn pín bẹ́ẹ̀, Olúwa mi. Má jẹ́ àbá wọn pín bẹ́ẹ̀, Olúwa mi. Má jẹ́ àbá wọn pín bẹ́ẹ̀, Olúwa mi. Má jẹ́ àbá. Àkọ́kọ́ ìbéèrè, oríṣiríṣi ni àwọn bandit, àwọn terrorist tí ń bẹ ní Nàìjíríà. Àwọn wo ni wá jí ọmọ kó níyàwó ta? Àwọn wo ni ní interest sáwọn student? Ẹ lọ wo antecedent. Àwọn wo ni kó ọmọ Chibok ń jọ sí? Àwọn wo ni ó jẹ́ pé ideology tiwọn ní tí wọ́n gbé dání tìjọba tó ṣẹlẹ̀ yẹn? Boko Haram forbidden ní Western education lọ́dọ̀ àwọn. Àwọn tó bá attack school, ẹ máa trace wọn sọ́dọ̀ original Boko Haram, tó jẹ́ pé lábẹ́ wọn ni Lakurawa wà, lábẹ́ wọn làwọn group míì tí wọ́n burú bíi kásì nǹkan ni wọ́n wà. Àwọn ni wọ́n ní interest lórí ọ̀rọ̀ ọmọdé. Why tán ní interest lórí ọmọ school? One, wọ́n fẹ́ fi embarrass ìjọba, wọ́n fẹ́ fi yé ìjọba pé gbogbo ilé ìtẹ́ ìsọtẹ́ pé àwọn ti weak, àwọn ti túkà yẹn, àwọn sì ń bẹ lódìdí. That's number one. Number two, wọ́n fẹ́ fi seek attention international community báwọn sì ń bẹ o, ẹ má lérò páwọn ti lọ o. Number three, wọ́n fẹ́ strike area bíi tẹ́ tó wà less expected, tẹ́ ẹ̀ retí pé wọ́n lè dé. Kò sẹ́ni ó ronú pé wọ́n á délẹ̀ Yorùbá, bó tiẹ̀ jẹ́ pé mi ti pariwo ti pẹ́ pé ẹ máa retí, ẹ máa retí, ẹ tètè dìde. Mo pariwo, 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 orúkọ bú ni wọ́n fún mi jọ́nà lọ. Mo ti ń pariwo ọ̀rọ̀ Old Ọ̀yọ́ National Park nísìn, it's more than 2 years. Inú mi wá dùn pé President Tinubu dàbí ẹni pé wọ́n ní listening ear pẹ̀lú 1,000 awọ́gbó tí wọ́n láwọn gbà fún bẹ̀ yẹn. Ìyẹn tó bá jẹ́ òdodo abẹ́ sí yẹn ní solution fún bẹ̀ yẹn sá. Mò ń bọ̀ lórí ẹ̀. Number four, ìdí tọwọ́ ẹni tata atakóró wọnú àdó kò lè gbọ́mọ ẹ̀wọ̀. President Tinubu, wọ́n expect pé ó yẹ kó ti bá wọn negotiate. Wọ́n rí i pé àwọn tó ti ṣẹlẹ̀ kọjá kò negotiate. Ẹ wo oríṣiríṣi tí ń bẹ ńlẹ̀. Àwọn tí wọ́n kó ní Oníyọ̀, mi mọ rántí, mi mọ orúkọ mi yẹn tán pátápátá. Àwọn tí wọ́n kó ní Oníyọ̀ lẹ́kìtì, ṣé rántí pé wọ́n àti ìbéèrè wọn ti sìn, wọ́n sì ń bẹ níbẹ̀? Àwọn tí wọ́n kó ní Kwara níbi oṣù díẹ̀ sẹ́yìn, ṣé àmọ́ péjọba ò tí negotiate wọn? Àwọn kan bẹ ní Bọ̀rọ̀nù tí wọ́n lé ní 100 èèyàn tí wọ́n kó, ṣé àmọ́ péjọba ò tí negotiate wọn? Ó lọ bẹ́ẹ̀ káàkiri tí wọ́n ti kó káàkiri, tó jẹ́ pé àwọn ni wọ́n ń fún wọn lóúnjẹ. Mo wo fídíò ẹnìkan tí wọ́n ti mú rí, tí yẹn jẹ́ ká mọ̀ yìí pé wọ́n mọ̀ ní tent tó tóbi nínú igbó, tó tóbi tó lè gba 1,000 yàn lẹ́ẹ̀kan náà. Wọ́n ní tent yẹn, wọ́n wà well organized pẹ̀lú nǹkan tí wọ́n gbé dání. Wọ́n ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ anybody fi ṣeré. Bọ́ bá bá wọn ṣeré, ẹ̀mí ọ̀pọ̀ sí. Wọ́n rí i pé ààrẹ Nàìjíríà kò wá láti negotiate. Okay, ńgbà tá a bá wọ zone tiẹ̀ gangan, ààbò tó dánwò mọ́sọ̀. Wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ló lẹ́nu, ilẹ̀ Yorùbá ló láriwo. Ẹ wọ àwọn ọmọ tí wọ́n kó ní Yàwọ́ta, tí wọ́n kó ní Oríire local government, ẹ wọ ariwo yẹn bó ṣe ta, ní tìtorí pé ilẹ̀ Yorùbá ló ní media nínú gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. Ilẹ̀ Yorùbá ló ní instrument ariwo dání. Ní tó bá ti ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo àgbáyé yóò gbọ́ kíákíá. Wọ́n wá gbọ́ nísìnyí àbí wọ́n gbọ́? Wọ́n rí pé president ò negotiate. Tó o bá negotiate gbogbo ẹ̀, ìbò ń bọ̀, ó jájọ wò bó o ní negotiate eléyìí. Ẹ dákun, ẹ jẹ́ ká jígìrì. Ìran Yorùbá, wọ́n send signal sí president nu pé àwọn ti wọ zone ẹ o. Nígbà tí wọ́n wọ zone, wọ́n gba Old Ọ̀yọ́ National Park wọlé. Old Ọ̀yọ́ National Park ó join Kainji National Park. Kainji National Park òun náà gùn, ó lọ join ti Bọ̀rọ̀nù. Wọ́n lè wọlé láti Bọ̀rọ̀nù tí wọ́n wọ Kainji, láti Kainji wọ́n wọ Old Ọ̀yọ́. Wọ́n ti délẹ̀ Yorùbá nìyẹn. Old Ọ̀yọ́ tó wá lead òun tó lọ sí Benin Republic. Ẹ wọ àwọn gbọ́tà nídìí useless park. Bẹ́ẹ̀ bá dé Kenya, ẹ mọ̀ pé national park lélẹ̀. Àìmọye ìlú tó wà láàrin national park.
Bẹ́ẹ̀ sẹ́ ń rí kìnìún lẹ́ẹ̀mọ́ rí ẹkùn. Wọ́n guide wọn pẹ̀lú irin ni wọ́n lè jáde wá. Wọ́n sì máa ń jáde sáà ní ìgboro lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí àwọn ìjọba yẹn fi kíní yẹn make owó. Àwọn òfin tiwa make kankan, kò sí ẹran pàtàkì kan bẹ́ẹ̀. Ènìyàn ló kù jẹ́ ń pa bẹ́ẹ̀. Ẹ wo tí ẹ dẹ sílẹ̀, ẹ gbọ́dọ̀ dálẹ̀ padà fáwọn tó nílẹ̀ ní. Tẹ́ ẹ bá mọ̀ pé ìjọba ò ní nǹkan tí ó fi igbó yìí ṣe, kí ló dé tá à ń kó igbó bora? Kí ló dé tá à ń kó igbó bora? Ẹ dálẹ̀ padà fáwọn tó ní. Number four tó tún yẹ ká kíyèsí, tẹ́ ẹ bá fura dáadáa, ní 2015, àwọn tí wọ́n kó kan bẹ tí wọ́n ti negotiate lónìí, tí wọ́n ti dé. Àwọn tí 2020, wọ́n kó àwọn 303 student. Àwọn tí 2026 ń bẹ, 176 villagers tí wọ́n kó. Àwọn tí wọ́rọ̀ ti Kwara ń bẹ ń bẹ. Àwọn tí Kubwa ní FCT l'Abuja, èèyàn 16 wọ́n ń bẹ ń bẹ. Àwọn 42 èèyàn tí wọ́n kó nílùú kan tí wọ́n ń pè ní Askira Uba, Local Government Area of Borno, àwọn náà ń bẹ ń bẹ. Àwọn tọ̀yọ́ State, Oríire Local Government, 44 or 46, àwọn náà ń bẹ ń bẹ. Kí ni reason tí wọ́n fi ń strike nígbà tí bò ń bọ̀ yìí? Onílàáká gbọ́dọ̀ ronú. Ìjọba, àwọn iṣẹ́ tó yẹ kí ìjọba ó ṣe kán ronú ni pé why lásìkò tí bò ń bọ̀. Nǹkan mẹ́ta ni wọ́n torí ẹ̀ strike. Àkọ́kọ́, ìjọba tí ò negotiate, ìjọba mọ̀ tí ń ṣe o. Ìjọba rí pé gbogbo millions of euros tí wọ́n san fún wọn láyé ìjọba bàbá Buhari kò mẹ́sòrè kankan wá, lẹ́yìn pé wọ́n release owó fún wọn, dẹ̀ rí owó yẹn lọ fi lọ ra àwọn nǹkan ìjà míì tó le ju ti àwọn ológun Nàìjíríà lọ. N tí ń bàjọba lẹ́rù gan-an àti release owó kọ́. Báwo lówó yóò ṣe tún ní sọ wọ́n di ẹ̀hànà? Gbogbo ilé ìtàn gbàǹjọ sí wọn repent, wọn pàṣẹ yìí tì, wọ́n ń lò láti fi kó ìjọba ń kóró pọ̀ ní ara tí wọ́n ń lò fún bí wọ́n ṣe kó àwọn ọmọ yẹn tán bá fẹ́ negotiate, wọ́n negotiate ẹ̀ pẹ̀lú àwọn olórí wọn tí ń bẹ lẹ́wọ̀n pé iye nọ́mbà báyìí, kíjọba lọ tú wọn lẹ̀. Lẹ́yìn ìgbà wọn bá sanwó tán, wọ́n tún bail àwọn èèyàn wọn tí ń bẹ ní prison. Wọ́n sì bẹ́ẹ̀ nígbà ayé Buhari. Kódà àwọn náà ní ẹni àìjíà àwọn tó bá fẹ́ repent, ẹ gbà wọ́n láyè, ẹ dà wọ́n wọnú iṣẹ́ sójà. Ẹ wo bí àdánwò, ẹ wo bí tó ti dé. Wọ́n fẹ́ lò láti fi raise owó lásìkò bòyí. Àwọn náà láwọn candidate tó fẹ́ dìbò. Wọ́n ní candidate tó fẹ́ ṣe senate, wọ́n ní candidate tó fẹ́ ṣe rep, wọ́n ní candidate tó fẹ́ ṣe gómìnà, wọ́n ní candidate tó fẹ́ ṣe House of Assembly. Wọ́n nídìí àti finance àwọn èèyàn wọn wọnú ìjọba, tó jẹ́ pé tí wọ́n bá gbàjọba lọ́jọ́ iwájú, yóò yìí sí fún wọn. Bí wọ́n bá dẹ̀ gbàjọba, mùdùnmùdùn rẹ̀ wọ́n jọ máa pín ni. Ìyẹn ló fantígùn mi sọ. Ẹ lọ refer sí ọ̀rọ̀ tí àfa yẹn sọ. Ó ní kí ló ṣèjọba tíjọba ò lè gbé ọ̀rọ̀ àwọn bandit, tí ò lè gbé wọ, kó tiẹ̀ gbé Sunday Alimọ́jìrì, pé kó gbé ọ̀rọ̀ Àlùmọ́jìrì, kó gbé wọ inú budget orílẹ̀-èdè Nàìjíríà, níwọ̀n ìgbà tíjọba lè gbé ọ̀rọ̀ àwọn Niger Delta, Ministry of Niger Delta bẹ̀, billions ní lówó tí wọ́n budget fún wọn lọ́dọọdún. Àwọn Niger Delta ebá àwọn ìjọba líle ni kíjọba tó rò pé kí la lè ṣe tí ó mú wọn wálẹ̀, wọ́n gbìyànjú wọnú budget. Kí ló dé bẹ́ẹ̀ lè gbé àwọn Àlùmọ́jìrì wọnú budget? Kákúfẹ̀ kan mọ̀ pé gbogbo ẹni tí ń dà lóru yìí, wọ́n wà lábẹ́ budget yẹn, wọ́n mọ̀ gbowó ọ̀fẹ́ láì ṣe wàhálà ní tí wọ́n fẹ́ nu. Wọ́n ní àwọn tí wọ́n fẹ́ dìbò ìjọba, wọ́n ní àwọn tí wọ́n fẹ́ finance láti wọlé ìbò, torí àwọn èèyàn wọn bẹ ní rep, èèyàn wọn bẹ ní senate, àwọn èèyàn wọn bẹ lẹ́gbẹ̀ẹ́ president, èèyàn wọn bẹ lẹ́gbẹ̀ẹ́ gómìnà, èèyàn wọn bẹ lọ́dọ̀ àwọn aráàlú, tẹ́nìkan sì lè dá wọn. Kò yí ọ̀pọ̀ èèyàn. Tí mo bá ń sọ̀rọ̀ intelligently, mo máa ń fẹ́ káwọn èèyàn ó tètè ronú. Majority wèrè tó wà ní gbòòrò, sẹ́rù pé wèrè original ni wọ́n ni? Àwọn tó wá spy ní majority wèrè tó wà ní gbòòrò. Ẹ gbọ́ yìí tó ṣẹlẹ̀ ní 2 weeks ago ni, tí wọ́n mú wèrè yẹn tán, wá padà mọ̀ pé informant ni, ń fún wọn ní information ni. Wọ́n dẹ̀ máa ń rí tí ó jókòó kanú òrùn látàárọ̀ dalẹ́ nínú ìdọ̀tí, kí wọ́n tó wá mọ̀ pé informant ni. Àwọn ọmọ bọ́là tó ń sáré kiri, tó ń sáré kiri àdúgbò, ṣé gbogbo wọn lẹ́lẹ́rọ̀ pé ń sáré kiri ni? Ẹ mọ̀ pé informant ń bẹ nínú wọn láti mọ gbogbo horohoro. Majority àwọn ọlọ́kadà, ṣé gbogbo wọn náà ni wọ́n fi ń gọ̀kadà ni? Ẹ mọ̀ pé informant ń bẹ láàrin wọn. Majority trailer tí ń kọjá ní gbogbo South West lọ sí north àti north wá sí South West, ṣé ẹ lérò yìí pé ẹrù tí ń bẹ bẹ́ẹ̀? Ọlọ́pàá wo ni wọ́n yìí tú ẹrù wèrè wo? Ta ní tú ẹrù trailer wo? Wọ́n láì tí wọ́n bá kidnap èèyàn 200, tí wọ́n bá tò wọ́n sínú trailer yẹn nìkan ò lè mọ̀, torí wọ́n á kó wọn lórun kanu trailer yẹn ni. Ó kú ọlọ́pàá tí ó fẹ́ tan torchlight wọ́n ti ń bẹ nu trailer. Ṣebí trailer kan ló kọjá ní north ní bí oṣù 2 sẹ́yìn tí wọ́n rí ọta àbọ̀ tó dà sílẹ̀ lẹ́yìn mọ́tò yẹn? Kí ni result yẹ? Wọ́n rí trailer yẹn tó ní àrò yìí. Ta ló fẹ́ mú gbogbo nǹkan wọ̀nyí ń ló yẹ kíjọba ó kíyèsí. Àlókun ajínigbé tó wọ̀lú kò yé wa mọ́. Wàláì, kò yó lówó, kò yé mẹ̀kúnnù, kò yé jọba. Àwọn tó ń bẹ ní ibẹ̀, bá wa yọ wọn o. Àwa tó kú lẹ́yìn là ń bẹ̀bẹ̀ o. Má jẹ́ àbá wọn pín bẹ́, Olúwa mi. Má jẹ́ àbá wọn pín bẹ́, Olúwa mi. Má jẹ́ àbá wọn pín bẹ́, Olúwa mi o. Má jẹ́ àbá
wọn pín bẹ́, Olúwa mi.
Má jẹ́ àbá wọn pín bẹ́. Number seven, wọ́n máa ń lò láti fi discredit, láti fi yẹ̀yẹ́ ìjọba tó bá wà níta. Ẹ rí i pé the same system tí wọ́n lò fún Jonathan náà lò fún Tinubu bọ̀. Wàláì, kò sí ní tá a lè wí. Tí kìíní ìbá continue fóṣù 2 sí, ìjọba yóò sú ọmọ Yorùbá, yóò sú ọmọ Haúsá, yóò sú ọmọ Ìgbò. Tó bá continue báyìí, tí wọ́n bá tètè kẹ̀kẹ́ ló jẹ́ kí n sọ́n bí wá sí tí mo ṣe kọjá. Mo ní President Tinubu, ọ̀pọ̀ bọ́bọ́ wò bẹ́ẹ̀, tó o bá tètè gbé ọ̀bọ wọ̀gbẹ́, ọ̀bọ ògbé ọ̀wọ̀gbó. Mo sọ bẹ́ẹ̀ níbi wá sí tó kọjá lọ. Number seven àbí number eight, wọ́n wá enabling environment táwọn ti lè operate. Igbó ni enabling environment tiwọn, torí àwọn pé àwọn sójà wa, wọn mọ̀ mọ́ọ̀tì ni wọn kì í lo guerrilla war. Mi lè sọ pé wọn mọ̀ conventional war, common war làwọn sójà wa, tó jẹ́ pé wọ́n lè gbé bulldozer, wọ́n lè gbé machine gun dé ibi ojú ìjà. Àwọn majority àwọn sójà wa ò kí ń lo ìjà pé inú igbó, ẹ jẹ́ káwọn náà gbọ́kadà. Àwọn lè rìn láti bíbá ìdẹ́bà ìdúgbò láì lọ́kadà ẹyọkan. Wọ́n mọ̀ bí wọ́n ṣe ń fi ọ̀kadà la ìgbẹ́ nínú igbó. Àwọn tiwa, bọ́ǹbù lágbè dání, ó sì níbi tí bọ́ǹbù lè ti kọjá, àwọn ibì kan bẹ tí ò lè kọjá. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ tẹ̀lé mọ̀ràn bàbá Ọbásanjọ́. Ó ní ẹ lọ fi wọn bí ìgbà tí wọ́n fi ẹ̀fọn.
Bólódodo bá ń jí, bẹ́lẹ́sẹ̀ bá ń jìyà, olódodo pín bẹ́ẹ̀ lóòótọ́. Tẹ́ ẹ bá ń wo nígbà míì pé kólódodo ọmọ pín bẹ́ẹ̀, nǹkan bàjẹ́ jìnnà. Ọlọ́run kó là wá ní. Allahumma najina ma najina wala tu'allikina ma haliki ya azizu ya gafaru ya rabbal alamin. Ẹ wàá dákun, ẹ já ronú ìran Yorùbá, àwa Yorùbá. Hada zamanu zamanu sukut wa mọ́lá samatul buyut. This very period of time, àsìkò yé kiriki jókòó kalẹ̀ lẹ́yìn gbogbo precaution tó bá ṣẹlẹ̀ sí ọ ńlá gbàǹkádàrà o. Àmọ́ tó o bá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri, kì í ṣe kádàrà àfọwọ́fà ni o. Hada zamanu zamanu sukut, àsìkò jókòó jẹ́ lásìkò yìí. Wa mulazamatul buyut, jókòó sílé, dákẹ́jẹ́, jókòó sílé lásìkò yìí. Wàrí dọ́bí kọ́lé ilé mìíràn kùtì kò sì yọnu sí wọn bá tọ́lọ̀ bá ní kọ́ ọmọ rí jẹ. Ìgbà yìí lé lóòótọ́. Bàbá Tinubu, ara ní aráàlú, ara ní ọmọ Nàìjíríà. Mi ò fẹ́ rí ìgbà kan tára ní ọmọ Nàìjíríà tó báyìí. Ah, tálíkà jẹ bàbá ńlá yà. Àwọn olóṣèlú ń lówó sí lójoojúmọ́, àwọn olówó ń lówó sí lójoojúmọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò yìí sàsìkò flash car. Wọ́n ti kúrò ní ẹnu bodè, wọ́n ti wọ̀lú, wọ́n ti wọlé sí wa lára. Ẹni tí ọba mọ̀ kọ́ mọ̀, Ọlọ́run ló kù tí ó là wá o, Ọlọ́run ló kù tí ó là wá. Number 4, àsìkò yìí àsìkò party o, máa náwó yànfùyànfù ní party. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ fẹ́ fowó impress àwọn aráàlú, àwọn ọ̀gá ti dé o, tẹ́ ń kówó kiri. Ẹ̀yin tẹ́ ní nǹkan rẹ̀ tẹ́ ṣe, ẹ̀ ní nǹkan rẹ̀ tẹ́ ṣe fún ìlú, ẹ̀ dẹ̀ fẹ́ kára yóò dìbò fún yín by túláàsì, by force, by thunder. Àwọn ọmọ tí wọ́n kó lọ yìí, bí wọ́n ṣe ká àwọn ọmọ tí bọ́ gẹ̀ lọ nìyẹn, by play, by play, by play, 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 play. Nígbà wọn fi láwọn ọmọ gbà, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí wọ́n lọ ní young girl, màmá ni wọ́n bá dé, wọ́n ti di màmá, wọ́n ti di Mrs Mama, Mrs old woman ni wọ́n bá bọ̀, Mrs ọmọlẹ́yìn ni wọ́n bá bọ̀, Mrs oyúnkùn ni wọ́n bá bọ̀. Sáwọn eléyìí lápè ní mùsùlùmí. Gbogbo ẹni tí bá ń sọ pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin nìka tí ń pààyàn, ẹ fi tàwọn bá ń fẹnu sọ̀sọ̀kúsọ tẹ́ ń dájọ́, ẹ pa, ẹ fi tí wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ́ bá níyẹn lẹ́ẹ̀mọ treat lásìkò yìí, tí disunity wa bá pọ̀ jù báyìí lọ, wallahi àwọn èèyàn yìí wọ́n ra àrìnwá wò, wọ́n ò rí wa wò jìnnà. Unity wa la fi lè fight tí bẹ́ẹ̀ lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú ẹ̀sìn ẹlẹ́sìn míì, mùsùlùmí tí ń bú ẹlẹ́bọ, tí ń bú traditionalist, mùsùlùmí tí ń bú Christian, Christian tí ń bú mùsùlùmí, traditionalist tí ń bú mùsùlùmí, ẹ̀ torí yín ó pé à ń bẹ láyé làmọ́ ráyè sẹ̀sìn. Àwọn ìlú kan bẹ láyé wọn sẹ̀sìn kankan. Àgbẹ̀ ti wọlé, ẹ bá wa ṣí àlógúnlógún, ẹ bá wa ṣí àlọ́gbọ̀nlọ́gbọ̀n.